Ẹ jẹ́ á kíra wa, ká kíra wa ọmọ Yorùbá. Ẹ jẹ́ á bára wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ká bára wa jó. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ọmọ aráyé sọ, wọ́n sọ, wọ́n sọ kiri. Àwọn pẹ̀gànpẹ̀gàn ṣẹnu bọ̀ ni wọ́n sọ kiri. Wọ́n lọ́jọ́ ní Yorùbá, wọ́n lálẹ́ ní Yorùbá. Ká ìfẹ́nu yín wọ̀nà. Yorùbá pa, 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 Yorùbá dé, dé, dé. Yorùbá wọlé ọ̀tá lulẹ̀ ó di wó, wó. Yorùbá bójú ọ̀tá gbolẹ̀ ó di kúrúkúrú. Ìgbà yìí lọ́tà àwa mọ̀ ó pa ó bá bẹ̀rẹ̀. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ta ni ń sọ pọ̀lẹ́ ni wá? Kó wá wo bí ilé tí ń jóná bí pápá. Kó wá wo bí mọ́tò tí ń jóná bí pápá. Kó wá wo bí ènìyàn tí ń yàn rodo bí àkàrà. Ẹ̀wẹ́ tiẹ̀.
Kó takuru.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Kó yan rodo.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Kó takuru.
Ẹ tún bá mi wẹ́ tiẹ̀.
Kó yan rodo. Ìgbà yìí lọ́tà àwa mọ̀ ó pa ó bá gbẹ̀rẹ̀. Àwa náà kọ́ Olódùmarè lólùgbèjà o. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Orí wa ló lé, ó lé, ó lé ju tiwọn lọ o. Ẹ̀dá wa máa ló mú wọn o, àwa ti jàjàyè. Ẹ̀jẹ̀ ọ̀tá làwa tẹ̀ mọ́lẹ̀ o, tàbí ṣètùtù. Àlá tó ní lọ, òkè la ó máa wà o. Òkè la ó máa wà o, látòní lọ.
Òkè la ó máa wà o.
Títí ayé o.
Òkè la ó máa wà o.
A ga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Ẹ bẹ̀rẹ̀ ijó yá.
Òkè la ó máa wà o.
Látòní lọ.
Òkè la ó máa wà o.
Jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Látòní lọ.
Òkè la.
Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀talẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba orí lóye. Ọmọsim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ntí Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Yáà, ọmọ Yorùbá, kú dédé àsìkò yìí. Mo kí ọmọdé, mo kágbá, mo kọkùnrin, mo kóbìnrin, mo kónílé, mo kálejò, mo kọ́mọdé, mo kí àgbà, mo kóyúnú, mo kàṣẹ́ bí ó. Ọmọ Lúkà yín rèé tí ó pé méjì. Ẹ kú lé ọmọ òkúrúkúrú lógun sá, ọmọ àti pa kirikiri lọ́tọ̀, ọmọ ojúlógun kàjúbà kàkéyà. Mo ń gbìyànjú láti múnú ara mi dùn ní bó tiẹ̀ jẹ́ pé somehow I am not happy, but I thank God. Torí pé kí ni ìdí tí mo fi gbọ́dọ̀ wà happy lénìí ni pé ìròyìn ayọ̀ ni mo mú wá fún yín. Good news, good news. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ìró ayọ̀ la máa gbọ́ nínú àgọ́ àwọn olódodo. Bẹ̀rẹ̀ sí ní pín ètò yìí. Ọmọlúkàrí, ìwọ tó ń wò mí for the first time, ẹni tó ń pè bẹ́ẹ̀ rèé, Ọlọ́run ló ń jẹ́ mi ni Gandonu Babalọ́lá. You are welcome. Ọlánìpẹ̀kun, God bless you. Thank you for the likes. Ẹ máa bá wa tẹ, ẹ máa tẹ, ẹ máa tẹ. Ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, ẹ ṣé, mo dúpẹ́, mo rọ́wọ́ yín. Ẹ máa bá mi ṣí, ẹ máa pín. Bẹ́ẹ̀ ṣe ń ṣí ẹ tẹ́ ń pín yẹn, ẹ rí i dájú pé ẹ ń subscribe. Tẹ́ ẹ bá subscribe, go ahead, help me subscribe síbẹ̀. Ọ̀fẹ́ ni, kì í ṣowó. Tẹ́ bá fẹ́ join membership nìkan lẹ máa san bíi $2 àbí $3 péré. Ẹ́ bó tẹ́ ẹ bá fẹ́ ṣe gbogbo wọn yẹn, àfọ́sí yín, ẹ kàn subscribe síbẹ̀, ẹ já sí. Good news for today. Adekunle Ramon, you are welcome. Thank you. David Sotunde, Ọlọ́run apọ́n gbogbo yín lé, ẹ ṣeun, mo dúpẹ́. Good news from former.
Ẹ rántí pé mo sọ̀rọ̀ fún yín gbà kan, mo ní ìròyìn ayọ̀ kan ń bọ̀, mo lè máa gbọ́ láìpẹ́. Mo sọ fún yín, mo ní ohun kan wà tó jẹ́ pé inú Ọlọ́run á máa dùn sí. Ẹ̀yin tẹ́ ń follow mi ní ti tòótọ́ àtòdodo, ẹ rántí pé mo sọ̀rọ̀ yìí síwájú. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí n máa fi kí aṣíwájú ọmọ Yorùbá ní Cape Town lórílẹ̀‐èdè South Africa. Mo gbé fún yín sà, ẹ ṣeun, ẹ kú àdúrótì. Ojúlówó ọmọ bàbá Akíntóyè ni. Ẹ ṣeun ṣeun, ẹ kú àdúrótì gbogbo ìgbà, kò ní bàjẹ́ fún yín láéláé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Màmá mi Fágbéwé sà, á mo máa dúpẹ́ o. Gbogbo yín pátápátá, mo sọ pé ṣe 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 ṣe. Ṣùgbọ́n yìí tí ìrọ́wọ́ yín oyin rí nǹkan kéré sí o. Mo kàn ń gbọ́ pé wọ́n fẹ́ ṣe Christmas ní bóyá ẹ̀dẹ̀ ń jẹ́ kí n mọ̀ pé èmi kọ́ ni mò ń ṣe ọdún, Jésù ló ń ṣe birthday, kì í ṣe ọmọ Lúkà. Torí yẹn ni mi ṣe rọ́wọ́ yín, mi ìrọ́wọ́ yín o. Ẹ̀ ju nǹkan sí a o. Gbogbo àwọn tó ń send message, "Ọmọ Lúkà, ebi ń pa wá, àmọ́ tí jẹun, àmọ́ tá a fi sọdún." Mo ti sọ, tó bá ti di on the 20, kò sẹ́ni tá rí mi bá sọ̀rọ̀ mọ́. Màá pa fóònù mi méjèèjì ni, máa switch ẹ̀ off, torí kò sí ní ti máa fún wọn. Ẹ̀yin náà lẹ́ ń sọ pé ọmọ Lúkà gbà, ó kéré gbà ló ń sọ yàn án dá. Ńgbà ẹ bá sọ pé káwa gbà, làwa náà lè sọ pé káwọn kan gbà. Bá a ṣe wà, ẹ ti rí àwọn èèyàn ń rí wa bíi millionaire ni. Wọn ò dẹ̀ mọ̀ pé orí ọ̀fẹ́ Ọlọ́run alààyè, orí ọ̀fẹ́ ẹ̀yin wọ̀nyí la fi ń ṣe tá à ń ṣe. Ẹ̀yin ní kẹ́ ẹ má wò wá ràn. Ó kéré ló ń sọ yàn dá ìjú wá. Bẹ́ẹ̀ bá jù á mú un bẹ̀. Á sọ, ó yá, ìwọ gbà 5,000 lágbára wá gbé 10,000 rèé, ó yá, ìwọ náà gbà. Á ṣe é. Kò sáwọn tó bá jẹ́ ń bẹ̀ tí ọkàn wọn, ìṣẹ̀dá wọn tí ò ní súre fún ẹ, torí ibi tí ó ti wá, wọn á gbàdúrà fún bẹ́ẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sẹ́jẹ̀ ń kọjá sórí ètò gangan gangan gangan. Béèrè account mi, máa fún ẹ. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń comment, ó yẹ jẹ́rìí mi nàá. Tí n bá tún máa ṣe, gbogbo yín lẹ tún máa rí bí mo ṣe fẹ́ ṣe nǹkan mi. Màá tún ṣe ojú àtún rí ìwọ gbà. Kì í ṣe pé mo fi ń ṣe kárí mi rárá, but kẹ́ ẹ bá lè mọ̀ yí pé lóòótọ́ mò ń ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe. Ìwọ tó fẹ́ fún yàn ní nǹkan ní December, pé mi máa bẹ́ẹ̀ fún wọn. 20,000 lágbẹ́rẹ́ ẹgbẹ́, 50 ní. Ó yá, Ọmọlúkà, gbà, bá mi fún àwọn ọmọ kéékèèké kán mú lọ báwọn òbí wọn lé, gbà bá mi fáwọn opó, bàbá mi fáwọn tí á bá yín ṣe. Ẹ̀yin náà mọ̀ gbogbo ẹ̀ náà. Báwa ṣe fi ń gba orúkọ pé à ń gbìyànjú, bẹ́ẹ̀ náà ni wọ́n máa súre fẹ́yìn, torí ẹ̀yin tẹ́ ẹ ṣe, wọ́n á máa gbàdúrà. Bó ṣe wà nìyẹn. Good news once again. Mo sọ fún yín, mo ní ìròyìn ayọ̀ kan ń bọ̀. Ìròyìn ayọ̀ ti dé. Ọlọ́run, mo mórí kan máa jẹ. Ẹ rántí pé ọkùnrin kan wà, ó sọ òyìnbó kan, ó ní, "My Nigerianness is greater than my Yorubaness." Gbogbo wa a bẹ̀rẹ̀ sí ní bínú. Ẹmẹni tí mò ń sọ, Ọbásanjọ́ ni. Ẹ má Ọbásanjọ́ nǹkan. Kí ló dé tí mi wàá morúkọ yẹn ń pè? Ṣé Ọbásanjọ́ àbí Ọbásanjọ́? Anyhow ṣá. Ó ní, "My Nigerianness is greater than my Yorubaness." Olúgbẹ̀dù bàbá mi, kò ní bàjẹ́ fún yín láéláé. Ṣe ni wàá gòkè, ó ti gòkè, ò ní jábọ́. Gbẹ̀dù mi, mi ìrọ́wọ́ yín ṣá o, ìrọ́wọ́ yín. Ẹ jẹ́ ń wọ́wọ́, ẹ jẹ́ máa rọ́wọ́ yín. To cut the whole story short, ìtàn pè lọ́mọ ọkọ kò ní ṣaláì farahàn, ọmọ àlè sì rèé kò ní ṣaláì ṣèṣe ọmọ àlè. Láìpẹ́ láì jìnnà, nìkan bí ọ̀sẹ̀ kan àbí 2 àbí 3 sẹ́yìn, mo wá, mo ṣe program lórí Kẹ́mi Badenoch, Kẹ́mi Adégòkè, the leader of the Conservative Party ní UK. Mo ṣètò lórí ẹ̀, mo ní ẹ fọmọdé ilẹ̀, ń bò bá tó àsìkò yóò sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ bá rántí program yẹn, lọ wò ó, wà ní YouTube mi. Ẹ gbé kẹ́ tún wò, kẹ́ wo ohun tí mo sọ ń bẹ̀, kẹ́ wá wo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. It is obvious ipe Tinubu, Ọbásanjọ́ fúnra rẹ̀ ń jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé òun ń ṣọmọ Yorùbá. Ìtàn sọ pé kì í ṣe Yorùbá, àwa dẹ̀ mọ̀ bọ̀. Kì í sọ̀rọ̀ ẹ̀ ni mo fẹ́ sọ lẹ́ni bí kì í ṣe Ọ̀rọ̀ lórí ojúlówó akíkanjú ọmọ Yorùbá tí kì í ṣọmọ àlè, ojúlówó ọmọ ọkọ. She doesn't know me, she doesn't know who I am, but òtítọ́ a máa lékè, mi sì máa ń sọ òtítọ́ ní gbogbo ìgbà ni. I keep on telling you, ní gbogbo ń tẹ̀dá lè ṣe ní ilé ayé, lẹ́yìn kó páyà Ọlọ́run, nǹkan kan ló tún lè ṣe tọ́lọ́run fi lè kájú kúrò nínú ẹ̀ṣẹ̀: jà fún ìran ẹ. Mo back ẹ̀ up fún yín pẹ̀lú Bíbélì. Tí n bá tún wò ó sùn, mo tún lè wọ inú Kùránì lọ, máa tún back ẹ̀ fún yín. Mi ò ń ṣe Muslim, ṣùgbọ́n tá a bá wo ohun tí Kùránì sọ, Ànábì Muhammadu salalu alu alu asala, ó jà fún ìran ẹ̀, síbẹ̀síbẹ̀ ó rí ìyọ́nú Ọlọ́run. Síbẹ̀síbẹ̀ lénìí, gbogbo àwọn tó ń pọn, tí wọ́n ń gbé gẹ́gẹ́, tí wọ́n ń gbé gẹ́gẹ́, kì í ṣe kékeré. Kódà òun tiẹ̀ jà débi wípé ó mú àdá, ó mú idà, ó jagun, ó pààyàn nítorí ìran ẹ̀. Ọlọ́run ò ká pípààyàn yẹn, Ọlọ́run ò ká sí lọ́rùn o. Jíjà tó jà, ogun tó jà, wọ́n máa ń pààyàn lójú ogun ni. Kò, Ọlọ́run ò fi ṣí ẹ̀ṣẹ̀ sí lọ́rùn, torí pé kí ni? Ó jà nítorí ìran ẹ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ Mùsùlùmí tòótọ́, ṣé mo parọ́? Kò sí ẹ̀ṣẹ̀ tó o lè ṣẹ̀ sí Ọlọ́run. Tó o bá ṣe nǹkan méjì, Ọlọ́run á máa foríjì ni. Àkọ́kọ́, tó o bá páyà Ọlọ́run, tó o bẹ̀rù Ọlọ́run, tó o fi tọ́ Ọlọ́run ṣe ní gbogbo ọ̀nà, o ti win ní ọkàn Ọlọ́run. Ìkejì sì tún dàbí ẹ̀, òun ni wípé tó o bá fi tọkàntọkàn, táratára, tó o jà fún ìran ẹ, Ọlọ́run á yọ́nú sí ẹni. Mo fi Dáfídì àti Gòláyàtì, mo fi ṣàpẹẹrẹ fún yín. Ó ní nǹkan tó mú Gòláyàtì jà fún ìran ẹ̀, ṣùgbọ́n ó ní tí Gòláyàtì ṣe tó mú kí Ọlọ́run kọ ẹ̀yìn sí, tí Gòláyàtì fi ṣubú. Ẹ lọ ka Bíbélì yẹn dáadáa. Gòláyàtì sọ ọ̀rọ̀ òdì sí Ọlọ́run ni, ọ̀rọ̀ tí ò yẹ kó sọ sọ́lọ́run, ògo tí ò yẹ kó gbà, ó fẹ́ gbà á. Ọ̀rọ̀ òdì tí ò yẹ kó sọ, ó sọ sí Ọlọ́run. Ó ní, "Màá pa ẹ́, màá wá wo Ọlọ́run náà tó tó gbà ẹ́ lọ́wọ́ mi." Ẹ lọ ka Bíbélì dáadáa. Ìdí tí Gòláyàtì tó fi kùnà níwájú Ọlọ́run nìyẹn. If not, ìbá jẹ́ àyànfẹ́ gidi fún Ọlọ́run. It is on records nínú Bíbélì. Ó ti ń jà, ó ti ń pààyàn, wọn ò rí pa, wọn ò rí lù, torí òmìrán ni. Ó sì gbọ́nlẹ̀, ó giant. Kò sí ẹni tó ga. Gbogbo àwọn báwọn èèyàn ṣe ga tó, gíga wọn ò ju bèbèrè ìdí ẹ̀ lọ ni àwọn èèyàn ga tó. Òun yẹn ga, ó sì gbọ́nlẹ̀, ó tóbi, ó jígìrì gbọ̀ngbọ̀n. Kò sí ẹni tó rí tí ẹ̀rù ò kì í bà. Ṣùgbọ́n ó sọ̀rọ̀ òdì, òun ni Ọlọ́run ṣe bínú sí nítorí ìran ẹ̀. Ọlọ́run wá fi ìyà jẹun fúnra ẹ̀, ó tún wá fi ìyà yẹn, ó tún fi jẹ ìran ẹ̀. Dáfídì dẹ̀ jáde, ọmọ kékeré, ó ní, "Èmi á wọlé tọ̀ ẹ́ nítorí ìwọ wá torí pẹ̀lú ọkọ̀, idà, gbogbo nǹkan ó, ṣùgbọ́n èmi á tọ̀ ẹ́ wá nítorí Ọlọ́run alààyè, pẹ̀lú orúkọ Ọlọ́run alààyè. Èmi yóò tọ̀ ọ́ wá, èmi yóò sì ṣẹ́gun rẹ, èmi yóò sì fi orí rẹ, èmi yóò sì fi fún ẹyẹ ojú ọ̀run jẹ ní orúkọ Olúwa Ọlọ́run alààyè." Òun fi Ọlọ́run síwájú. Ẹnì kejì tó ń jà fún, àwọn méjèèjì náà tó ń jà fún ìran wọn, ìkejì ó ń gan Ọlọ́run. Look at the difference. Ẹ wo ìfẹ́ tí Ọlọ́run ní sí Dáfídì. Ọlọ́run kì í ṣe pé Dáfídì expert kànàkànà tí wọ́n sọ pé Dáfídì jù, kì í ṣe pé ó expert. Bíbélì ò sọ fún wa pé ó ti ń ju kànàkànà tẹ́lẹ̀, wọn ò sọ fún wa. Ṣùgbọ́n Ọlọ́run gba ibẹ̀, ó ju kànàkànà, òkúta dẹ̀ mú ẹyọ kan péré, márùn ló ṣà, ó lu ẹyọ kan, Dáfídì lulẹ̀, ó ṣubú, òkúta yẹn wọ̀ ní agbárí lọ. Ọlọ́run gba ibẹ̀ yẹn, ó fẹ́ fi agbára yẹn, ó fẹ́ jẹ́ kó mọ̀ ní pé yes, torí pé ní fi tọkàntọkàn fẹ́ràn ìran ẹ̀. Ẹ̀yin ẹ wo ohun tọ́lọ́run ṣe fún tó Dáfídì. Kò sí ẹ̀ṣẹ̀ tí Dáfídì ṣẹ̀, Ọlọ́run máa ń parẹ́ ni. Dáfídì ṣẹ̀ Ọlọ́run débi wípé Ọlọ́run sọ fún pé ẹ̀jẹ̀ ti pọ̀ jù lọ́wọ́ ẹ̀, ó ti ṣẹ̀ jù, so therefore mi ò lè gbà kó o kọ́lé fún mi. Ọmọ tó o bá bí a máa kọ́, ìwọ ò ní lè kọ́ torí o ti ṣẹ̀ jù. Síbẹ̀ Ọlọ́run pé Dáfídì ní ẹni bí ọkàn mi, torí pé kí ni? Ọlọ́run rí inú ẹ̀, ó rọ́kàn ẹ̀, ó fẹ́ràn ìran ẹ̀, ó páyà Ọlọ́run, ó dẹ̀ fẹ́ràn ìran ẹ̀. The same thing ni Moses. Apààyàn ni Mose. Ọlọ́run ò sọ pé Mose yìí apààyàn ni, ṣùgbọ́n Ọlọ́run rí inú rọ́kàn ẹ̀ pé kí ló torí ẹ̀ pààyàn?
Ìtorí ìran ẹ̀ ló ṣe di apààyàn. Nígbà tó rí àwọn ọmọ Egypt tí wọ́n lu ọmọ Hébérù, ó sátẹ̀lé wọn, ló lù ú pa, ó tún bẹ̀rì ẹ̀ kíákíá kí anybody má bàa mọ̀. Àwọn ọmọ Ísírẹ́lì ló tún tú àṣírí ẹ̀ síta o. Síbẹ̀síbẹ̀, kò torí yẹn kò kọ̀ wọ́n sílẹ̀. Nígbà tọ́lọ́run pé ìwọ ni mo fẹ́ rán sáwọn ọmọ Ísírẹ́lì, ó gbìyànjú àti yẹ, ṣùgbọ́n ó ní ìfẹ́ ìwọ Ọlọ́run ni kó ṣàṣẹ, máa ṣe bó bá ṣe fẹ́ sí. Ọlọ́run dẹ̀ tì lẹ́yìn, torí pé kí ni? Ọlọ́run rí ọkùnrin pé eléyìí ó nífẹ̀ẹ́ ìran ẹ̀ lótìtọ́ àtòdodo. Kò sí ohun tó dùn tó wu Ọlọ́run láyé yìí tó pé kéèyàn fẹ́ràn ìran ẹ̀. A gbọ́ dáadáa báwọn ọ̀tá ṣe dìde ogun sí àwọn ìran Muhammadu nínú Kùránì. Wọ́n dìde ogun, ó sá lọ. Ṣùgbọ́n tó rí pé wàhálà yẹn pọ̀, ó dìde, ó padà wá tógúntógún, tìjàtìjà, tí kẹ̀kẹ́ ẹṣin, ó jà, ó dẹ̀ gba ìran ẹ̀ sílẹ̀. Lẹ́ni ńkọ́, Ọlọ́run yọ́nú sí i. Tó bá yẹ pé n tó ṣe lọ́jọ́ kìíní àná pé kò wu Ọlọ́run ni, kò sẹ́ni tá a gbọ́ orúkọ Muhammadu ní ilé ayé. Ṣùgbọ́n torí ìran ẹ̀ tó dúró tì, Ọlọ́run gbà fún un. Ẹ̀yin kan wá pera yín ní ìran yìí, ẹ pera yín ní ìran ọmọ Yorùbá, ẹ dẹ̀ ń dìde ogun sí ìran tẹ́ ẹ lẹ́ẹ̀jẹ́, ẹ dẹ̀ ń dìde ọ̀tẹ̀ sí ìran tẹ́ ẹ pera yín. Wọ́n ń pa ọmọ Yorùbá lójoojúmọ́. Fúlàní attack, á gé orí èèyàn, apásọnù nínú oko, apásọnù nínú ojú títì, èyí tí wọ́n á yìnbọn pa, èyí tí wọ́n á kidnap, tí wọ́n á gbowó ribiribi lọ́wọ́ ẹ̀, àṣẹ̀wá àṣẹ̀yìnbọ̀ ikú lápá. You can't even talk. Ẹ lè sọ̀rọ̀, ẹ lè condemn ẹ, ẹ dẹ̀ pera yín lọ́mọ Yorùbá. Àwọn tó tún dìde ogun sí yín, àwọn lẹ tún bá ń ṣọ̀rẹ́. Nínú Bíbélì tèmi kà, Ọlọ́run dídì sọ fáwọn ọmọ Ísírẹ́lì ní o pé ẹ sá, ẹ má, ẹ kò sí ìbárẹ́ láàrin ẹ̀yin àti ará Fílístínì. Ìbáṣepọ̀ wo ló wà láàrin Fílístínì àtàwọn ọmọ Ísírẹ́lì? Kò sí, because ọ̀tá ni wọ́n. Àwọn Fílístínì ò rí ọmọ Ísírẹ́lì bí ẹni tó yẹ káwọn súnmọ́. Àwọn ọmọ Ísírẹ́lì náà dẹ̀ gbà pé eléyìí o, wọn ò ṣe ẹni tó yẹ ká súnmọ́, torí wọn ò súnmọ́ Ọlọ́run. Kí ni mo fẹ́ mú jáde ni wípé tó o bá jẹ́ ẹ̀dá tọ́lọ́run dá, ìran ẹ lẹ́yìn Ọlọ́run ọba tó dá ẹ, ìran ẹ ló gbọ́dọ̀ tún fi ṣe kejì. Ọ̀rọ̀ pé ò ń jà fún ilé ẹ, ò jà fún àwọn ọmọ tó bí, ò jà fún ilé ẹ, ò jà fún fámílì ẹ, ọ̀tọ̀ nìyẹn. Pọ́nbẹ́lì yẹn yàtọ̀ sí pé ìfẹ́ tó o ní sẹ́bí ẹ, ọ̀tọ̀ ni, ó yàtọ̀ sí ìfẹ́ tó o gbọ́dọ̀ ní sí ìran ẹ. Àwa gbọ́ rí ẹni tó sacrifice gbogbo tó ní, àtọmọ àtìyàwó, nítorí ìran ẹ̀, pé kò fẹ́ kí ìran ẹ̀ kó gbé sí inú ìgbèkùn. Ó jà, wọ́n pa ọmọ ẹ̀, wọ́n pa ìyàwó ẹ̀, wọ́n pa gbogbo tó ní, wọ́n bà ilé jẹ́. Síbẹ̀ ó jà nítorí ìran ẹ̀, ó dẹ̀ ṣẹ́gun. Ìran yẹn lẹ́ni, they are one of the best countries in the world today. Èèyàn nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin ẹ dúró, ẹ máa condemn ìran yín, ẹ máa bá Yorùbá, ah, Yorùbá ni ò dáa, Yorùbá lè ṣu, Yorùbá lè léyìí. Wọ́n dẹ̀ bá Yorùbá yẹn ń jà directly and indirectly. You cannot talk. Ẹ lè sọ̀rọ̀. Ẹ wá ní kí inú Ọlọ́run yọ sí yín. Kò sí bí inú Ọlọ́run ṣe fẹ́ yọ sí yín láéláé, torí kò sí ìran tí Ọlọ́run dá. Ọlọ́run dá oníkálukú gẹ́gẹ́ bí ìran tiẹ̀ ní. Bọ́lọ́run dẹ̀ ṣe ń dá wọn yẹn lọ́lọ́run fún oníkálukú wọn ní ọ̀tọ̀ọ̀tọ̀. Gbogbo nǹkan wọn ló fún lọ́tọ̀ọ̀tọ̀, kò jẹ́ kó dọ́gba. Ọlọ́run dá Ísírẹ́lì, ó pè wọ́n lọ́mọ Ísírẹ́lì. Wọ́n ní àṣà tiwọn, àwọn Hébérù yá, they call them Hebrews. Ó fún wọn ní èdè kan, ó fún wọn ní àṣà kan, ìtàn kan ló dẹ̀ so wọ́n papọ̀. Ó pè wọ́n lórílẹ̀-èdè. Ọlọ́run dá ìran àwọn Arab, ó pa wọ́n pọ̀, ó fún wọn ní èdè kan, ó fún wọn ní àṣà kan, ó dẹ̀ fún wọn ní ìtàn kan, ó so wọ́n papọ̀. The same thing lọ́lọ́run ṣe fún ìran Yorùbá. Ó dá wa, ó fún wa ní èdè kan, ó fún wa ní àṣà kan, ó fún wa ní ìtàn kan tó so gbogbo wa papọ̀. Kí ló wá dé tẹ́ ẹ fẹ́ túnṣe Ọlọ́run wò, tẹ́ ẹ láàkì orílẹ̀-èdè? Ẹ̀yin tẹ́ ẹ ń wò mí ní Facebook, kí ló ṣẹlẹ̀? Ẹ pín program yìí. Ìran ọmọ Yorùbá, ìdùnnú Ọlọ́run ni, ìfẹ́ Ọlọ́run ni. Ìtọ́lọ́run fẹ́ fún ìran Yorùbá ni pé ká jó orílẹ̀-èdè ńlá lágbàáyé tó máa la ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lójú. Ṣùgbọ́n nítorí àìbìkítà, nítorí ìwà ipá, bàbá mi lẹ́kìtì, kò ní bàjẹ́ fún yín, ẹkùn ọkọ Onítìrí, ẹ ṣé, mo dúpẹ́. Wa máa gbé pin bí ìjọyìn. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ káàbọ̀. Ọlọ́run tó ń ṣe gbogbo nǹkan mọ bó ṣe ń Ṣọlá ẹ̀, ó mọ bó ṣe ń ṣètò ẹ̀. Ó ti pè wá lórílẹ̀‐èdè. Kí ló dé táwa fẹ́ máa túṣe Ọlọ́run wò?
Ẹ wo Ọbásanjọ́, kò sára tí ò dá kò. In the history of Nigeria, Ọbásanjọ́ has never for once support anything that comes from Yorùbá land. Tí bàbá bá dúró, máa sọ lójú ẹ̀. The worst, káwọn sójà ẹ̀ tó ń guide ẹ̀ kán yìnbọn pa mí. Tí wọ́n bá ti lè yin ẹyọ kan, tí bá ti kú, wọn bá padà yin 10 sí mi, kò mi ò lè mọ̀ mọ́, mo ti lọ náà nù. Wọ́n waste ẹ̀ ní ẹyọ kan péré ló ń pààyàn. I don't care. Èmi níbi tí mo bá dé yẹ̀rù ikú ò bà mí mọ́. Kẹ́ ẹ gbètè ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, ẹ wo ojú mi dáadáa. Death is inevitable. Anybody can die at any time. Ikú ogun ló dẹ̀ ń pa akíkanjú. Akíkanjú lèmi, mo dúró, mo dẹ̀ sọ tán ni, mi ìbẹ̀rù sọ. I am not scared of death. Ṣùgbọ́n kò sí kú mi lọ́wọ́ yín ṣá o. Àfi tọ́lọ́run bá yọ̀ǹda fún yín pé ẹ rí pa òun nìkan, pé ẹ lọ rí pa òun nìkan lẹ fi lè rí mi pa. Lẹ́yìn yẹn ńkọ́, kò sí ní tẹ́ fẹ́ ṣe, get out. Ìwọ sọ yí pé your Nigerianness is greater than your Yorubaness. Ẹnìkan dẹ̀ jáde, ó dẹ̀ ń sọ fún èèyàn ọmọ Yorùbá wípé rárá o, ní tòun o, òun ò ní kàn ṣe pẹ̀lú Nàìjíríà, òun kò sí tóun fi jọ àwọn ará bíi Yorùbá lòun, ìran dé ìran òun Yorùbá ni. Kẹ́mi Adégòkè Badenoch, òṣùbà rẹ̀ rèé, òṣùbà rẹ̀ rèé, òṣùbà rẹ̀ rèé, òṣùbà rẹ̀ rèé o. Kẹ́mi, Kẹ́mi, Kẹ́mi Adégòkè, Kẹ́mi, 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 Kẹ́mi Adégòkè. Akin ọmọ òní ṣaláìṣèṣe akin, akíkanjú òní ṣaláìṣèṣe akíkanjú, ojúlówó òní ṣaláìṣèṣe ojúlówó. Ṣé ẹ rí, ẹ jẹ́ ń sọ òótọ́ fún yín, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ jẹ́ ká sọ òótọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn akíkanjú ọmọ bíi Kẹ́mi tí wọ́n dẹ̀ jẹ́ ọmọ Yorùbá, gbogbo wọn ti fọ́n dànù, wọ́n wà káàkiri. It is said that nínú àwọn olóṣèlú tó wà lórílẹ̀‐èdè UK lọ́wọ́lọ́wọ́, Kẹ́mi is at the top, torí pé kí ni orí ẹ pé ó mọ̀wé, tó sọ pé èèyàn mọ̀wé burúkú burúkú tún wọ tiẹ̀, ó mọ̀ burúkú náà. Ọpọlọ tó ní, ó lò fún orílẹ̀-èdè míì tí òun ṣe tiẹ̀. Ọpọlọ tó yẹ kó lò fún ìran Yorùbá, tírú Kẹ́mi bá wá sí Nàìjíríà pé òun fẹ́ ṣe president, wọ́n máa pàdánù ni, tàbí kán gelégé, wọn ò ní jẹ́ kó débẹ̀, tàbí kó débẹ̀ gan-an kóun fúnra ẹ̀ kó dẹ̀bọra. I have been saying this many times pé tó o bá jẹ́yàn dáadáa, tó o jẹ́yàn Ọlọ́run, tẹ̀mí Ọlọ́run bẹ́ẹ̀ ṣiṣẹ́, njọ́ o bá darapọ̀ mọ́ṣèlú Nàìjíríà, njọ́ náà ló dọmọ èṣù, njọ́ náà ló di ìkà, njọ́ náà ló di ẹni ibi. Ok, bàbá Èkìtì ní ìyálé ní Queen Bee. Ok, Queen Bee lẹ kọ́kọ́ fẹ́ kẹsẹ̀ tó wá fẹ́ Onítìrí. Ah, that's good. Òótọ́ ni, òótọ́ ni, Onítìrí ló dé láàṣẹ. Òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni. Bàbá Èkìtì, ẹ kú oríire jàre. But ìyá yín ti gbowó sá lọ, ṣe ti gbọ́? $1 million ti wọ́ gbọ́. Bàbá Èkìtì, ọ̀rọ̀ náà o. Bàbá Èkìtì ọ̀rọ̀ mo ṣá, kò sí bó ṣe máa burú. Bàbá Èkìtì, kò sí bó ṣe máa burú. Wọ́n máa ju nǹkan sí, á ju dọ́là sí ẹ̀, àrí dọ́là. Bàbá Èkìtì, má worry, ọtí á lọ́kọ̀ kọ́ sunwọ̀n gidi sẹ́ńpẹ́ mẹ́lò. Anyway, kí n máa kọjá sórí ibi tí mò ń lọ jàre, kí n máa ya bàrà. Bàbá Èkìtì ti fẹ́ máa mú mi ya bàrà. Kẹ́mi Adégòkè, àbẹ́ ẹ̀gbọ́n tó sọ ni, ṣé kí n kà fún yín ni? Kẹ́ ẹ mọ̀ pé kì í ṣe wàsá, kẹ́ ẹ mọ̀ pé mi ò kàn yí sọ ire. Ẹ lè rí dáadáa, òun nìyí, Kẹ́mi nìyí. Nígbà táwọn ẹlẹ́nu ẹlẹ́nu dín róbó, ẹlẹ́nu dín wáyà, wọ́n ní the leader of the UK Conservative Party, Kemi Badenoch, says she is Yoruba and identify less as a Nigerian because she has nothing in common with people in northern Nigeria, which is a haven for Islamism and Boko Haram. Ọmọbìnrin yẹn sọ̀rọ̀. Ah, Kẹ́mi, òṣùbà rẹ̀ rèé o, mo gbé fún ẹ, ọmọ ọkọ ní akíkanjú ni ẹ. Gbogbo ọmọ Yorùbá sọ pé o ṣeun ṣeun, even bó o tiẹ̀ support Yorùbá nation, but for the fact pé o proof fún gbogbo ayé pé ojúlówó ọmọ Yorùbá, pé o ò sí nídìí àbòsí. Ara àwọn àgbààgbà Yorùbá tí wọ́n gbéra kúlẹ̀ kúrò ńlẹ̀ Yorùbá, tí wọ́n lọ ń ṣe kúbẹ́kúbẹ́kúbẹ́kúbẹ́ lẹ́yìn àwọn ọmọ Fúlàní, tí wọ́n lọ ń ṣe pẹ́pẹ́.
Ọ̀jájá, kábíyèsí, ẹ bójú mi jẹ́. Ẹ̀yin tẹ́mi ń rù gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ tí mi ń pọ́n, kí lẹ wá lọ sílé Buhari? Anyway, èní nǹkan mo fẹ́ sọ ẹ, bàbá Èkìtì sọ̀rọ̀ lé lórí, èmi ò mi ò ráàyè fún yẹn léni. Ẹ bójú mi jẹ́, bàbá àbí Ọ̀jájá, kí lẹ wá lọ bẹ́ẹ̀? Ọ̀tá lọ̀tá máa máa jẹ́, ọ̀tá ni ọ̀tá máa jẹ́. Ọjọ́ wo ni Sultan gbéra tó lóun bọ̀ nílẹ̀ Yorùbá, òun fẹ́ wá sùn nílé Tinubu, òun fẹ́ wá sùn nílé Ọbásanjọ́? Mo sọ fún bàbá Èkìtì lẹ́ẹ̀kan, ìran Yorùbá ti ní exist over 1,000 years káwọn Fúlàní tó dé. Fúlàní dé Nàìjíríà ní 1813. Ọdún tí Ottoman Danfodio tó dé nìyẹn. Ọdún yẹn ni wọ́n wọ ilẹ̀ Sokoto tí wọ́n gba gbogbo bẹ̀ tún, tí Ottoman Danfodio tó sọra ẹ̀dọ́ba sí Sokoto. 1813. Ìlú mi fúnra ẹ̀, ìlú tó ti bí mi lọ́mọ, ìlú mi, ọba bíi mẹ́jọ ó ti jẹ́ ń bẹ̀ before 1813, because 1646 ní ìlú mi ti migrate kúrò ní Ifẹ̀. 1646 ni wọ́n ti kúrò ní Ifẹ̀ tí wọ́n ti wá tẹ̀dó síbi tí wọ́n wà yẹn. 1646, that is about 300 years kó tó di pé Fúlàní ṣẹ̀ṣẹ̀ dé sí north. Wọn ò ń sọ ará abẹ, wọn ò ń sọ ọmọ ọbẹ̀, àwọn kọ́ ló nílẹ̀. Wọ́n alárìnkiri, àwọn gangan ní Bíbélì pè lálárìnkiri. Alárìnkiri ni wọ́n. Wọ́n rìn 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 rìn, wọ́n fi dé Fútajálọ̀. Fútajálọ̀ yẹn ni wọ́n gbé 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 tí wọn ò rí kan ṣe kan, tí wọ́n tún fi fẹsẹ̀ wọ́lẹ̀ títí tán fi wọ ilẹ̀ Nàìjíríà wá. Wọ́n scatter káàkiri gbogbo Áfíríkà pátápátá. Kó wá jẹ́ irú ẹni yẹn tó jẹ́ pé àwa ti yẹn exist kó tó di pé òun dé, ẹ̀yin àwọn lẹ́yìn ń pọ́nlé tẹ̀ ń ṣe gẹ́gẹ́ fún. Ah, bàbá mi Ọ̀jájá, ẹ bójú mi jẹ́ o, ẹ bójú mi jẹ́. Ẹ jẹ́ kí bàbá Èkìtì ń bú mi. Ẹ kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá, bàbá mi, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀tá èèyàn lọ̀tá èèyàn máa jẹ́. Oore wo ni Buhari ṣe fún ìran Yorùbá fún gbogbo ọdún 8 tó lò? Oore wo? Gandonu Babalọlá, God bless you. Oore wo ni Buhari tó ṣe fún ìran Yorùbá? Buhari ló ṣètò bọ́n ṣe lọ attack Sunday Igboho nínú ilé ẹ̀, nítorí Sunday Igboho sọ pé enough of Fulani attacking Yorùbá people. Buhari, Fúlàní. Ẹni tó jẹ́ ọ̀gá àwọn adájọ́ nígbà yẹn, Tanko Àlòmọ̀kúrà, Fúlàní. Ọ̀gá sójà nígbà yẹn, Bàbá Ràbíkílẹ̀ ló ń jẹ́, ẹ rán mi létí orúkọ ọ̀gá sójà yẹn, Fúlàní. Ọ̀gá ọlọ́pàá, Fúlàní nígbà yẹn. Gbogbo wọn Fúlàní ni wọ́n. Gbogbo wọn náà team together nítorí Sunday ọmọ Adéyẹmọ. Ọ̀gá DSS Bichi, gbogbo wọn kóra jọ, wọn láfi táwọn bá pọn Sunday ọmọ Adéyẹmọ káwọn pàdánù. Bá mi, kí wá lóore títí tí Buhari tó ṣe ìran Yorùbá tẹ́ fi lọ ń kí, tẹ́ fi ń sọ pé òun ni the best? Ẹ bójú mi jẹ́ o, bá mi. Èmi sì ń defend yín lẹ́ni wí ẹ̀ àràrà ò. Ẹ lọ ṣàtúnṣe, kò sí tẹ́ ẹ̀ wá kiri. Ipò iyì nípò tẹ́ ẹ ní, bàbá mi, ẹ gbé ipò yẹn sínú ààfin yín. Ẹ nígbà tí máa kiri jòkó, ẹni bá fẹ́ rí yín kó máa bọ̀. Ọmọdé ni wá sí yín, ṣùgbọ́n agbọ́tàn àmọ́ pàtàkì tó ń pè ní ọba, àmọ́ rírì tó ń pè ní ọba. Èmi mọ̀, and that is why I keep on saying it always. Àmọ́ tí mi bá tiẹ̀ wá mọ́tọ́ ọba kankan, wá gbọ́tàn ọba Ifẹ̀ rí, àgbọ́ lóríṣiríṣi. Ọba ní Tádé ní ká wò, ọba Ọ̀ọ̀ni àná, àwọn ọba nìyẹn. Ọba ní Síjú Adé bàbá mi, kọlọ́run ó fọ kó fọ̀run kẹ́ gbogbo wọn pátápátá, kó ferí tì wọ́n, kó fọ̀run kẹ́ wọn. Àwọn ọba nìyẹn. Ọba tó máa máa pàṣẹ pé wá bá mi, tá pàṣẹ fún gómìnà pé come and meet me, tá pàṣẹ fún president pé mi lè kúrò láàfin mi, wọ́n ni kó máa bọ̀. Àwọn wọ̀nyẹn náà pè lọ́ba. Kábíyèsí, kì í ṣe àwọn ló ń ṣe òbí, kì í ṣe orí àpèrè yẹn ló ń pa àṣẹ. Ẹ̀yin náà ẹ lò ó, ẹ má jẹ́ kán bú wa máa wá tá à ń jà fún yín. Wọ́n ń bú wa ni, wọ́n ń bú wa ni. Buratai, God bless you. Buratai, ọ̀gá sójà ni, chief of this, gbogbo wọn, wọ́n kóra jọ, wọ́n làwọn fẹ́ pa olóyè ọmọdé yẹn Sunday Igboho dà nítorí pé ọmọ ọlọ́mọ sòtítọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, Kẹ́mi Badenoch ó ṣèṣe akin. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lórílẹ̀‐èdè UK, lórílẹ̀‐èdè United Kingdom, ní tí Kẹ́mi sọ rèé o. Ó ní wọ́n ní the leader of the United Kingdom Conservative Party, Kẹ́mi Badenoch, says she is Yoruba and identify less with Nigeria. Ah, ẹ̀rí kó nítumọ̀. Ó ní Yorùbá lòun, òun ò ní kankan ṣe pẹ̀lú Nàìjíríà.
Torí pé kí ni? Kò sí kí n tóun fi jọ àwọn ará òkè ọya, ibi tí wọ́n ti ń pààyàn bó ṣe wù wọ́n, tí wọ́n á gé orí èèyàn, tí wọ́n á gbé dání, tí wọ́n máa fi jó, tí wọ́n máa dúnbú èèyàn, tí wọ́n máa gé lápá, gé lẹ́sẹ̀. Ó ní òun ò ní kankan ṣe o pẹ̀lú wọn. I found it interesting that everybody defined me as being Nigerian. I identify less with the country than with the specific ethnicity, Yoruba, the politician told British outlet The Spectator in an interview. I have nothing in common. Kẹ́ wo point yẹn. Look at that point, that clause. Only I have nothing in common with the people from the north of the country. The Boko Haram, where Islamism and Boko Haram, everything is rampaging. Ọ̀rọ̀ lọmọbìnrin yẹn sọ. Ṣé mi ṣẹ̀ṣẹ̀ ń sọ eléyìí fún yín ni? Ṣé yín ti rí akin ọmọ? Ṣé ti rí ọmọ tó rí ẹ pé Yorùbá ní kì í ṣàgbà náà fi ń ṣe ọgbọ́n? Kẹ́mi ló sọ̀rọ̀ yìí. Ó ní Yorùbá lòun, ó ní kí lòun fi jọ Haúsá, kí lòun fi jọ Fúlàní, kí ni nǹkan ẹ̀sọ́ tóun fi jọ wọ́n fún òun? Ṣé èdè lòun fi jọ wọ́n ni, àbí àṣà lòun fi jọ wọ́n, tàbí ìtàn tó sọ òun papọ̀ mọ́ ìran Yorùbá ló jọ tí wọ́n ní? Kẹ́mi ló sọ òun rèé. It's not, kò kì í ṣe awuyewuye, kì í ṣe wọ́n ní wọ́n ní. Mò ń kà jáde nínú news, nínú Google. Google ni mo ti rí. Google, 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 inú Google mo ti rí. What are you talking? Mo sọ fún yín, wọ́n pọ̀ bẹ́ẹ̀, they are still coming. Kò sí májíìkì tẹ́ ẹ fẹ́ ṣe, ojú gbogbo wọn ti rí òtítọ́, wọ́n rí òtítọ́, wọ́n dẹ̀ mọ̀. Ọmọ Oníbùdó, God bless you, thank you, my brother. Ojú wọn rí òtítọ́. Mo sọ fún yín nípa Adébáyọ̀ Ògúnlẹ̀sì. Ah, Adébáyọ̀ Ògúnlẹ̀sì, ó ní gbá, ó ní three airport, is the only person in the world that has three private airport. Kìíní kan igbá wo. Adébáyọ̀ Ògúnlẹ̀sì, ìyá ẹ̀, bàbá ẹ̀, ìran wọn Yorùbá ní, ọmọ Ìjẹ̀bú rèé, Ìjẹ̀bú pọ́nbélé ni Adébáyọ̀ Ògúnlẹ̀sì, ọ̀rẹ́ president Amẹ́ríkà. Gbogbo ọpọlọ pé kò possible kí èèyàn má lọ́pọlọ lórí kán wá sọ di the head or the leader of the Conservative Party. Please, do you think it's possible kéèyàn má lọ́pọlọ, kó má mọ dò, kó má ní kankan lórí, kán sọ di the leader of the Conservative Party? Do you think it's possible? Ṣó ṣeé ṣe kéèyàn má lọ́pọlọ, kó má mọ nǹkan kan, kó dẹ̀ di ọ̀rẹ́ president, kó di conservative, kó di kí náà pé kí position wo náà fún bàbá yẹn, kó di economic adviser to the president of United States? Do you think it's possible? So let us be sincere with ourselves. Ọlọ́run kẹ́ ìran Yorùbá, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ṣebí tí Kẹ́mi là ń sọ yìí. There was a man in US, Lawan lórúkọ ẹ̀, mi ìfẹ́ pé second name ẹ̀ kẹ́yìn èèyàn má bàa tètè get ẹ̀. He is rich. Ọlọ́run kẹ́, ó ní ó bẹ́ẹ̀, he is almost the richest black man in Texas. He spoke once through somebody tí mo gbọ́ direct, ẹni tó súnmọ́ dáadáa, tó sọ fún mi yí pé ọjọ́ tí Yorùbá bá ready, òun náà ready, torí pé kí ni, òun gẹ́gẹ́ bí ẹnìkan ò pé àtòrí àtọrun òun, ìran Yorùbá lòun. Kí là ń gbé, kí là ń jù? Ọlọ́run kẹ́ Yorùbá, Ọlọ́run bless Yorùbá pẹ̀lú àwọn ọlọ́pọlọ pípé èèyàn, ṣùgbọ́n tó fìyà ń jẹ wá ni pé gbogbo wọn, Nàìjíríà fi ìyà jẹ wá débi pé gbogbo wọn sá kúrò nílé. They couldn't stay in Nigeria. Bàbá tó bí Kẹ́mi tó ń sọ̀rọ̀ yìí, ń bí wọ́n ní medical doctor ni. Ọmọlọ́mọ kúrò Nàìjíríà ni nígbà tó rí pé Nàìjíríà ò lọ́la. Ó rí i pé tóun bá fa àwọn ọmọ yẹn sílẹ̀ sí bí wàhálà bọ́, ó kó wọn kúrò Nàìjíríà, ó kó wọn gba òkè òkun lọ, ó lọ sílùú London. Look at them today. Ṣé wọn ò di ohun àmúyangàn fún gbogbo àgbáńlá ayé? It is kò sí wọn ní wọn ní bẹ̀. Ìdánilójú wà yìí pé ó ṣeé ṣe lọ́la kí Kẹ́mi kó di prime minister of UK. Èmi dẹ̀ pray ẹ̀ for the single, àbí báwo ni kí n ṣe pé, fún statement tí mo gbọ́ lẹ́nu Kẹ́mi, èmi pray kó di prime minister UK.
Bó jẹ́ pé àwọn kan ní kò ìwà kò níwà, kò ṣe, kò sẹ́ni tó níwà, kò sí ẹnìkan tó níwà. Ọlọ́run ló ń pín wà. And ìwà níní kò ní kankan ṣe pẹ̀lú ìṣèjọba. Ẹ gbàgbé. Kó o burú ká má rírú ẹ̀rí, kó o yá òpó, kó o má ṣe. Tó o bá dé ipò ìjọba, òfin ni wàá tẹ̀lé, constitution ni òun ni wàá fi ṣèjọba ẹ successfully. Àìgbọ́n ẹ tàbí ìwà tó o dáa tó o níyẹn, ó kàn lè ní effect kéékèèké nú ẹ̀ ni, but you cannot deviate out of the constitution. You will only rule by constitution. Bó ṣe pariwo Trump tó pé kò dáa, ṣé Trump ò rule Amẹ́ríkà ni? Bí Trump ò ṣe dáa tó, ṣé kò pàpà wọn ò padà dìbò fún báyìí, kò tún ní rule ẹlẹ́ẹ̀kejì? Tí Kẹ́mi ò bá dáa, mo gbà pé kò dáa, but Kẹ́mi máa rule as prime minister of United Kingdom very soon. It's gonna be the second Margaret Thatcher of United Kingdom. Ẹ lọ kọ sílẹ̀, èmi ni mo sọ bẹ́ẹ̀. Àṣẹ Ọlọ́run dẹ̀ máa gùn. Ọlọ́run bless Yorùbá. Ẹ lọ sí all the advanced countries in the world, ẹ máa pick àwọn ọmọ Yorùbá gbòógì tọpọlọ wọn ń hó bí ọṣẹ, tí wọ́n dẹ̀ ń lò ó tó fi. So gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe, ẹ má bínú sí mi, ẹ̀yin tẹ́ ń wò mí láti YouTube àti Facebook. Ẹ ó dà pé data yẹn ló sáré lọlẹ̀, so mo ti sáré gbè mí sí. Ọlọ́run á fún yín ṣe. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe data fún wa, ẹ béèrè nọ́mbà mi, màá fún yín ní nọ́mbà ẹ ṣe data kárì lò. So gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, mi ní pẹ́ kásẹ̀ gbogbo ẹ̀ nílẹ̀ torí pé kò sí much time. Kẹ́mi ó níwà o, kò níwà o, ó máa ṣe prime minister. Àwọn ọmọ Yorùbá bíi ti Kẹ́mi wà káàkiri tọ́pọlọ wọn pé dànù, tó jẹ́ pé kàkà kan wúlò fún ìran ọmọ Yorùbá, orílẹ̀-èdè míì ni wọ́n wúlò fún. Whereas kò in tí Yorùbá ní gẹ́gẹ́ bí àlùmọ́nì, ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè wọ̀nyí ni wọn ò ní. Imagine kí Yorùbá dá dúró, ká ní kí irú Kẹ́mi yẹn kó wá rule. When she was the minister in UK, gbogbo ayé ròyìn, bó ti jẹ́ pé wọ́n ní ó kájú bọ̀. Mo fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá kẹ́ understand pé kì í ṣe prime minister ilẹ̀ Yorùbá ló jẹ́ o, prime minister UK ni o. So he must be 100% loyal to the UK and not to you Yorùbá. Ẹ má blame ẹ rárá. Ìsìn tó sọ̀rọ̀ sí, ẹ mọ̀ pé kò sí lórí oyè. The only thing tó hold is just a leader of a political party, and that is why tó ṣe lórí ọ̀fẹ́ àti sọ̀rọ̀.
Kò possible kó di prime minister lẹ́ni kẹ́ wá máa expect pé bóyá wà 100 loyal to you. Rárá. By then, if she become the prime minister of UK, is automatically for everybody. Ó ti di ti gbogbo àgbáyé. He can come to Nigeria, he can come to UK, he can come to any country tó bá fẹ́, because UK is for every country. Bó dẹ̀ pé olùyàtọ̀run ni wọ́n. Bọ́tò òtítọ́, èmi á sọ òtítọ́, a máa lékè. Òtítọ́ ìmọ̀ ń lékè ni. So ẹ̀yin ọmọ Yorùbá tó kù, mo wá fẹ́ fàsìkò yẹn tún rawọ́ ẹ̀bẹ̀ sí yín. Ìṣọ̀lá, thank you, God bless you for the gift. I want to rawọ́ ẹ̀bẹ̀ to you, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tó kù lágbàáyé. Ẹ rántí Kẹ́mi o. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ẹ̀ tí ì lówó tó Kẹ́mi. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò tí ì ní post tó Kẹ́mi. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò tí ì ní personalities tó Kẹ́mi. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ò ní connection tó Kẹ́mi. Síbẹ̀ Kẹ́mi gbé gbogbo ẹ̀, ó gbé sẹ́gbẹ́ kan, ó sòtítọ́ jáde, ó ní Yorùbá ni mí, ìfi kankan ju àwọn ará bíi kẹ́, Yorùbá ni mí. Akíkanjú ọmọ nìyẹn o, ó sọ ọ̀rọ̀. Arise and shine, God bless you, my brother. All attributes to the nonsense of national greed expired. It's time to run away from collapsed Niger and over collapsing nation. Greece by establishing some old independent self-determination system that could lead the way out of enough of banditocracy, àbí bandit, oh God, banditocracy àbí banditism. Yáà, kí n tó máa lọ, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ni mo ń rawọ́ ẹ̀bẹ̀ sí. Ẹ tì wá lẹ́yìn, ẹja jáde kúrò nínú Nàìjíríà, ẹja jáde. Ọlọ́run kẹ́ Yorùbá, gbogbo nǹkan la ní, gbogbo nǹkan torílẹ̀-èdè fi ń great láyé, gbogbo ẹ̀ la ní. I have told you many times, mo ti fún yín nǹkan márùn-ún torílẹ̀-èdè fi ń great láyé, mo ti ṣe é. Màá ti sọ, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin, kì í ṣe márùn-ún, márààrún ní ìran Yorùbá ní. Àwọn country kan wà tó jẹ́ pé méjì péré ni wọ́n ní nínú ẹ̀, and they are great today. Àwọn country kan wà tó jẹ́ pé mẹ́ta péré làwọn ní lẹ́ni, ẹ̀ ń pariwo wọn pé country ńlá rèé. Àwọn kan wà tí wọn ò ní ju mẹ́rin lọ, tó gbìyànjú tán lórí mẹ́rin. Àwọn kan dẹ̀ ní márùn, àwọn bíi Amẹ́ríkà, márààrún ni wọ́n ní. Àwọn bíi Russia, márààrún ni wọ́n ní. Àwọn bíi China, márààrún ni wọ́n ní. Country mẹ́ta yẹn àti India, márùn yẹn àwọn ní. The same thing ní ìran Yorùbá, márààrún la ní. We have every reason to be one of the greatest country in the world. God has provided for us. Kò sí ní tá a fẹ́ tá a ní. Síbẹ̀ à ń wálò nínú ìyà nínú Nàìjíríà. Mo dẹ̀ sọ fún yín, mo ní orin anthem wa, ó sọ wípé ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. That is to tell you pé o ò sí ipò ẹ̀tọ́ ẹ. No matter how rich you are, inú ẹ̀ ń dùn orò pé olówó. I keep on telling àwọn Davido, àwọn Fúnkẹ́ Akíndélé, àwọn kí náà ń pè wọ́n, inú wọn máa dùn wọn láwọn lówó ẹ̀ ní. Fúnkẹ́, I so much love you, my sister Fúnkẹ́ Akíndélé. Mi ò wá bá ẹ polówó ọjà ẹ. You said it pé kán má pirate ẹ. Èmi náà ń sọ. I'm using that opportunity to tell my people, don't pirate Fúnkẹ́ film. Owó ló fi ṣe. But Fúnkẹ́, let me tell you, you team compare you with àwọn tó dìídì ń ṣe fíìmù lamẹ́ríkà, another country, àwọn Bollywood. Ìwọ fúnra ẹ mọ̀ pé olóṣì ni ẹ o, òun ṣe olówó. I'm sorry for using that language. I am not insulting you, my sister. I am just trying to express, to let you know. Ẹ wo ọjọ́ tẹ́ ẹ ti ń ṣe fíìmù bọ̀, Àǹtí Fúnkẹ́, your net worth kò tí ì hit 50 million. Àǹtí Fúnkẹ́, ẹ hit $50 million, ẹ hit $100 million. Àǹtí Fúnkẹ́, tí wọ́n bá máa gbé yín jáde, wọ́n ní $5 million, wọ́n ní $10 million. If at all tẹ́ bá worth $100 million, Àǹtí Fúnkẹ́, is it ṣọ́ọ̀ṣì pàpà tó Àwọn tó ń ṣe fíìmù lamẹ́ríkà, ara wo làwọn yẹn ń dá tẹ̀yìn ò dájú bẹ́ẹ̀ lọ? That is to tell you wípé ẹ tí ì sí ń pò ẹ̀tọ́ yín. Ìtàn dẹ̀ sọ wípé àwa gangan ni bàbá fíìmù, àwa la ní fíìmù. Bàbá Ògúndé ó wà lára àwọn tó gbé fíìmù lárugẹ. As far back as 1940 làwọn bàbá yẹn ti ń bá bọ̀, wọ́n ti ń gbé kiri. Àwa la ní. Look at the Indians. Fíìmù ṣíṣe ó wà lára nǹkan tí Indian fi ń powó tán fi ń sọ̀rọ̀ lẹ́ni, and they are making money. Ẹ̀yin ń kọrin, ẹ̀ ń ṣe fíìmù, ẹ̀ ń ṣe fíìmù 1 million. Sọ mi tí ìrẹ́ni tó ṣe fíìmù $1 million ní Nàìjíríà lẹ́ni. Go to America, ẹ lọ wo ohun tán fi ṣe fíìmù. Wọ́n ń ṣe fíìmù $200 million odindi ní gbogbo owó tí Obi Cubana ní, àti èyí tí chief priest ní, Obi chief Cubana chief priest, àti èyí tí Obi Cubana fúnra rẹ̀ ní, àti eléyìí tí kí ló ń e-money tó bá kọ́pa, gbogbo owó wọn papọ̀, wọ́n fi ń ṣe fíìmù ẹyọ kan lamẹ́ríkà, and they make huge amount from it. Ẹlòmíà ṣe fíìmù ẹyọ kan bí eléyà di multi-millionaire. Ẹ̀yin tẹ́ ẹ ní fíìmù gangan, tẹ́ ẹ ní àwọn nǹkan tó kọ́yàn lẹ́kọ̀ọ́, whereas kí làwọn Amẹ́ríkà ń ṣe fún wa? They are only doing frictions, irọ́. Wọ́n á fi kọ̀ǹpútà hun irọ́ jọ fún wa. Wọ́n lè ṣe Gòláyàtì ńlá, wọ́n lè oh na fíìmù lie, computer frictions òun ni gbogbo irọ́ ni àwa mọ̀, but wọ́n entertain wa, inú wa ń dùn. Kò tí ì sí ẹni tó ṣe fíìmù $1 million nù yín ní Nàìjíríà. Mo challenge yín ní tó bá wà kó jáde. Ẹ sí ń pò ẹ̀tọ́ yín. You dey sing, gbogbo bó ṣe sing tó, Davido ò lówó, ò tí ì lówó Lil Wayne, ò lówó Beyonce, ò lówó kí lorúkọ ilé tó tún wà lamẹ́ríkà, wọ́n pọ̀ bẹ́ẹ̀. You no get their money. If you want to prove say you get money, Davido, na your papa get am, and your papa na businessman. Àwọn tó kọrin lamẹ́ríkà náà, look how rich they were. Millions. Some of them, ìmí nínú wọn wọ $800 million, ìmí nínú wọn wọ $1 billion. Kí náà ń kan tí o tẹ́ ẹ̀kọ́ tẹ́ ẹ bá wọ Amẹ́ríkà, everywhere dàrú ni. Wọ́n ní yẹ́ Davido dé. Upon that, ṣó olówó wọn, wọ́n pàpà mọ nǹkan wọn. That is to tell you, ẹ sì pẹ̀tọ́ yẹn, ẹ dìde, kẹ join together, kẹ jẹ́ kí Yorùbá dúró. By then lẹ lè bọ́ sí the rightful path yín. Ṣé Indian sọtúnjẹ Amẹ́ríkà ni? Ká má sọ pé torí pé wọ́n súnmọ́ Amẹ́ríkà. Look at the Indians. Amitabh Bachchan, I remember when I was still a little boy, mo wo Mad tó ṣe, kò sí gbogbo àgbáńlá ayé tí wọn ò ti wo. Mo wo Mad, mo wo Teri Meri Baniyan, mo wo Gazab, mo wo kí tún ní eléyìí tó ti di Najim. Gbogbo àwọn bí wọn la wò ń kékeré nígbà tí mo wà ń kékeré. That man is over $600 million rich today. Kò sáàdì Amẹ́ríkà rí, India ẹ̀ ló wà jẹ́jẹ́, and yet he managed to be up to $600 million rich. The same thing ní the other Karuku Chan. Ìjọ wo nìyẹn ti ẹ̀ bẹ̀rẹ̀ fíìmù tó ń hit almost $800 million? Kí náà ń ṣe tẹ̀yìn òṣè? Irọ́ náà ń pa ibẹ̀ náà ti máa fi slow motion gbáyàn lẹ́sẹ̀ẹ́ bàtà gbòòsà bàbá ńlá irọ́, and yet adẹ̀ ń wò, and they make millions of dollars from it. That is to tell you pé ẹ̀ sì ń pò ẹ̀tọ́ yín. Gbogbo yín all over the world ni mò ń pè. I am challenging you, ẹ padà sílẹ̀. Our place is not in Nigeria. Enough is enough. Ẹ jáde. Nigeria ò ní kankan tó fẹ́ offer wa. The best thing, the best, the only way, the only way ni pé kí Yorùbá jáde nù Nàìjíríà. Ìgbà yẹn lògo wa lè tàn. Ó ní ìwọ ni ìmọ́lẹ̀ adúláwọ̀. Ìmọ́lẹ̀ yẹn dà lẹ́ni. Mo ti sọ fún yín náà, when Bàbá Awólọ́wọ̀ was alive, ìmọ́lẹ̀ yẹn gbìyànjú, ó tàn, ó ń tàn. Nígbà tó ń tàn, gbogbo àwọn orílẹ̀-èdè àgbáyé ni wọ́n ń wá sí ọ̀dọ̀ bàbá. Wọ́n wá sign agreement pẹ̀lú Awólọ́wọ̀. "Bàbá, we want to be your friend, we want to be sign a bilateral agreement with you." Wọ́n sign yẹn, wọ́n dẹ̀ ń ṣe. Ẹlòmíì fẹ́ wá kọ́ bí bàbá ṣe ṣe, bó ṣe ṣe free education, bó ṣe ṣe free university, bó ṣe ṣe free this, free that, free this, tí bàbá yẹn dẹ̀ ń succeed lórí ẹ̀. Wọ́n ń wá. Ìmọ́lẹ̀ yẹn ń tàn, ògo yẹn ń tàn, gbogbo Africa country ló ń garùn tán wá Awólọ́wọ̀. But when Awólọ́wọ̀ died, The glory died. Ṣùgbọ́n kò wá, ògo yẹn ò kú, ó pamọ́ síbì kan ni o. Òun ni orin yẹn fi jáde fún yín pé ẹ̀yin ni ìmọ́lẹ̀ àdúgbò. Tẹ́ ẹ̀ bá jáde nù Nàìjíríà, ẹ̀ lè expect kí ìmọ́lẹ̀ yẹn tàn. Ìmọ́lẹ̀ ò lè tàn. Ìmọ́lẹ̀ yẹn wà níbi tó wà, ṣùgbọ́n o Nàìjíríà ti fi kurukuru wọn, wọ́n ti fi bò ó, and that is why àjẹsẹ́ rí ti kankan nínú yín as at today. You no, ẹ jẹ́ kí n fún yín ní sample kan tó dáa, tó make sense. Tí Commando Arnold Schwarzenegger tí gbogbo wa ń pè ní Commando, tó bá wọ Nàìjíríà lẹ́ni, kí ló máa ṣẹlẹ̀? You remember our population, we are over 230 million in terms of population. Tó bá wọ Nàìjíríà lẹ́ni, tó wọ Èkó, Arnold Schwarzenegger tàbí Rambo kó wọ Nàìjíríà lẹ́ni, tàbí Van Damme kó wọ Nàìjíríà, ẹ jọ, kí lẹ fi kó máa ṣẹlẹ̀? Ojú títì máa block ní, kò sẹ́ni tá lè rìn. Everybody a máa garùn, wọ́n fẹ́ wo Commando because of the honour, because of the glory tó wà lára wọn. Àǹtí Fúnkẹ́, ẹ lọ sí Amẹ́ríkà, wà láì tàláì súnmọ́ bí láì tán bá welcome yín bẹ́ẹ̀, àwọn ọmọ Yorùbá tó wà ń bẹ̀ ló welcome yín. Ọlọ́run ọba ń gbẹ́ yín fúnra yín mọ̀. This is what you knew. I'm not joking, I'm not me ìsàsọ́dún. Tó anybody bá pariwo, ẹ lè rẹ anybody kó wá pariwo kó náà mọ̀ ń welcome yín. Kì í ṣe pé kíní wọn ò rí yín bẹ́ẹ̀ ni pé ẹ deserve ẹ wọ́ tí ẹ ní. Wọn ò rí yín bẹ́ẹ̀ ni. Tí wọ́n bá gbé yín wọnú ilé kan táwọn èrò pọ̀ ń bẹ̀, ẹ wo ọmọ Yorùbá ló kún bẹ́ẹ̀, àwọn ọmọ Yorùbá tó fẹ́ràn yín dẹ̀ ni kàn wo fíìmù yín tí wọ́n like ẹ̀, simply because ẹ ti sì ń pẹ̀ tọ́ yín sẹ́, inú yín dẹ̀ ń dùn. Do not settle for less. Ibi tẹ́ wà yẹn ò kì í ṣàyè yín. You must team together with other Yorùbás, kẹ́ ẹ pariwo fáyé, kẹ́ ẹ jáde. Láìsí bẹ́ẹ̀, ògo yẹn ò lè tàn, ò lè tàn. And that will be all for today. Kemi Badenoch, I thank you. You impress me. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà lórílẹ̀‐èdè UK, ẹ support Kemi for anything. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, fún ní backup. Kó nǹkan mọ̀ ọ̀rọ̀ tó sọ pé Yorùbá lòun yẹn jẹ́, ẹ prove ẹ̀ fún pé lóòótọ́ ó ní Yorùbá lẹ́yìn. I am begging you. Tó bá ṣe ẹ tẹ́lẹ̀, forgive her. Ro Yorùbá ní bẹ́yàn bá torí iṣu jẹpo, èèyàn máa torí epo jẹ́sú. Tó bá ṣẹ̀yìn, ẹ forgive ẹ, ẹ fún ní 100% backup, ẹ back ẹ up, ẹ tì lẹ́yìn, ẹ prove ẹ fún pé lóòótọ́ o ò sì sọ Yorùbá ni ẹ. And I can assure you pé ẹ ní regret ẹ láéláé. Ẹ jọ, mo bẹ̀ yín ni. Kẹ́mi Badenoch, you impress me. Yorùbá sọ pé o ṣe o fún tó o sọ. Lóòótọ́, ọ̀rọ̀ tó o sọ, bó ṣe rí náà ló ṣe rí yẹn, but there are many people like you that are not ready to say it, tí wọn ò ready àti sọ, but ìwọ sọ̀rọ̀. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú bẹ́yàn ní òwò bí tá a wà. Thank you, Aunty Kemi, I appreciate you. Kò ní ju báyìí lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ béèrè account mi. Yìí tí ìrówó síkìn, ìrówó síkìn. Àwọn èèyàn ń disturb mi, wọ́n ń yọ lẹ́nu wọn. Lúkà ló ń ṣẹlẹ̀ àti rí nǹkan ọdún lọ́dún yìí náà. Ọdún dẹ̀ ti sá lọ. Ọdún ògbé nǹkan ẹ̀ wá kárí fún àwọn èèyàn. Ọdún ògbé nǹkan ẹ̀ wá ká gbé fún àwọn èèyàn o. Ẹ dákun o, ẹ béèrè account o. Ńlá ń ṣe program lọ tí data tán yẹn, tẹ́ rí tó kú lẹ́ẹ̀kan, data ló tán. Ọlọ́run, mo ní láti sáré lọ ṣe míì ni. Ọlọ́run ọba ń gbọ́, kì í ṣe pé mo fi ṣàsọdùn. Ẹ dákun, ẹ má fi wálẹ̀ o. Ojú ọ̀nà tí ọdún ti dé o, ní tí ẹ gbọ́ tó nú account mi rárá rárá. Kí ni ṣẹlẹ̀? Thank you and God bless you. Ọmọlúkà is my name. Share this program. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ rí dájú pé ẹ bá mi pín. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ẹ like ẹ, ẹ share. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi like program, ẹ̀yin tẹ́ fún mi ní gift, God will continue to bless you. Àṣeṣe túnṣe la máa ṣe ọdún yìí. Mò ń bọ̀ lọ́la o. Tí má ní bá ọ̀la yẹn, ìjà ni mo mú bọ̀. Mi ìfẹ́ sọ tí mò ń torí ẹ̀ bọ̀ lọ́la torí anyway, ẹ jẹ́ kí n fi mọ bẹ́ẹ̀. Thank you so much, Ṣótúndé ọ̀kan láwọn. Thank you, Star Baba T, Arise and Shine, Baba Èkìtì mi. Gbogbo yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Màámi Ewé Túgà, mo dúpẹ́. Màámi Àjọkẹ́ mi Fagbewé sà, kò ní bàjẹ́ fún yín, mọ́mì. Ẹ ṣeun, mo dúpẹ́, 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 dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Màámi Dẹ́bì Akínlẹ́yẹ, mo dúpẹ́. Ẹ̀yin mélòó mo fẹ́ dárúkọ ẹ̀yin màámi, ẹ̀yin abiyamọ abọ̀já gbọ́ọ̀rọ̀ gbọ́ọ̀rọ̀. Ojú dẹ̀ ń tì mí.
Thank you so much. I appreciate you all. Ọmọlúkà man. Make sure you share the program. That will be all for today. Thank you, thank you, thank you. Ẹ má gbàgbé tá a máa fi parí ẹ o. Kọ́ tiẹ̀ jáde. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Kọ́ ní kíákíá, má jò pẹ́. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ẹni tí a bá fẹ́ reach out sí mi, nọ́mbà mi rèé, òun lẹ̀ ń wò lójú fọ́nrán yẹn: 07046092484. By the tó bá máa fi di on 20, máa change nọ́mbà yẹn, ẹ ní rí nọ́mbà yẹn bá sọ̀rọ̀ mọ́. 07046092484. WhatsApp, ẹ send message sí mi níbẹ̀. Bóyá ẹ fẹ́ béèrè àkáǹtì mi ni, tàbí ẹ kàn tí ẹ ní nǹkan tẹ́ fẹ́ bá mi sọ, you send a message. Ẹ lè pè mí, màá gbé. Tẹ́ bá dẹ̀ pè tí mi gbé, ẹ kàn message. Ọmọlúkà, call me back, I have a message. I will call you definitely. Thank you and God bless you. Ẹ ṣé, mo dúpẹ́. Ó yá, kí ló ṣẹlẹ̀? Ẹ kọ́ ni. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ẹ jẹ́ máa rí ọwọ́ yín. Ó yá.